Ilé tí Godwin ti ń ṣe gẹtimáànù ló ti jí dúkìá ọ̀gá ẹ̀. Títí dàsìkò yìí ni ọ̀rọ̀ afurasí ọ̀daràn kan táwọn ọlọ́pàá ń wá lójú méjèèjì báyìí ṣì ń jẹ́ ìyàlẹ́nu fún Ọ̀gbẹ́ni Orísunbáre Owóyẹmí tó ń gbé ní ojúlé kìíní, òpópónà Orísunbáre, ládùúgbò Greenland CDA ní Sábó lábẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, pẹ̀lú bó ṣe ṣẹ́rí wọlé rẹ̀ lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹjọ tó wò yíká tí kò rí Ọ̀gbẹ́ni Godwin Idorejin tó ń ṣiṣẹ́ gẹtimáànù àti síkírọ́rìtì nínú ọgbà ilé náà mọ́. Bẹ́ẹ̀ ló ṣàkíyèsí pé wọ́n ti yọ bátìrì ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lọ, wọ́n sì ti tú wáyà iná àtàwọn dúkìá míì láyìíká ilé náà, tí wọ́n ní iye owó nǹkan tó dàwátì ọ̀hún tó mílíọ̀nù 5 náírà, ₦5 million. Kíá lọkùnrin náà ti kọrí sí tọlọ́pàá láti sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn. Ó ṣàlàyé pé àìpẹ́ yìí lòun ti ìlú òyìnbó tóun ti wà láti ọ̀pọ̀ ọdún dé. Ó ní ibi tí iṣẹ́ dé dúró lórí ilé kan tóun kọ́ lọ́wọ́ lòun fi torí ẹ̀ wálé. Nígbà tóun sì fẹ́ jáde láàárọ̀ ọjọ́ náà láti lọ sí sáìtì, òun dágbére fún Godwin pé òun ò ní pẹ́ dé, àmọ́ kóun tó padà dé ni ọkùnrin náà ti dàwátì, àti pé Godwin yìí lòun fura sí pé ó jí àwọn dúkìá òun tú lọ. Látìgbà náà làwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń fimú fínlẹ̀ láti ṣàwárí ibi tí Godwin sá pamọ́ sí, kí wọ́n sì mọ̀ bóyá òun ló jí ẹrù ọ̀gá ẹ̀ lọ àti ìdí tó fi ṣe bẹ́ẹ̀. Di bá a ṣe ń sọ yìí, kò tí ì sẹ́ni tó fojú gan ní gẹtimáànù afurasí ọ̀daràn yìí, bó tilẹ̀ jẹ́ pé CSP Mustapha Ọ̀páwọlé, DPO tẹ̀sán Ìlúpéjú lábẹ́òkúta, ti ń tọpasẹ̀ afurasí náà. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Mustapha Alamutu ti rọ ẹnikẹ́ni tó bá kẹ́fín afurasí ọ̀daràn náà níbikíbi pé kí wọ́n lọ́ọ́ fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ ibẹ̀ létí. Bákan náà ló rọ Godwin pé tó bá fẹ́ràn ara ẹ̀, kó wáá fa ara ẹ̀ kalẹ̀ fáwọn ọlọ́pàá kí wọ́n lè ṣèwádìí tó péye lórí àwọn dúkìá tó di àfẹ́kù lásìkò tóun náà dàwátì nílé ọ̀hún. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.